Please let's have a louder applause for Alhaji Monsur. Now I want to plead with all of us to keep our phones on silence for sweet memories. The Vice Chancellor will speak with us, and I think that should be after commissioning the project. So you first commission, then speak with us. Let's be attentive, please. Thank you so much.
On behalf of Almighty Allah and my family, I hereby commission this equipment for the use of this university community, especially psychology department, and for it to be the beginning of good things that will be coming to this department. Bismillahir Rahmanir Rahim.
The Dean of the Faculty, other members of the university, our important guest, Alhaji Monsur and his entourage. I welcome you on behalf of the university. When in November last year, he mentioned that he will be donating some equipment to the Department of Psychology, I didn't doubt. I knew it's a fait accompli. I was just waiting for the period that the thing would be done. Having known him for a very long time, I know that if he says this, he means it. So we thank you very much for the donation of the materials and equipment that we are witnessing today. And I promise that the department and the faculty will make use of it very well. My first brush with psychology, I didn't do psychology as elective in undergraduate days. I did sociology and history and archaeology, also fine art. But after my youth service, GSM Bakare of UI wanted to recruit an artist. And he nominated me that if he needed only one artist that can fulfill his desire, he should contact him. So I went there. He asked me to do an illustration in Hausa. I don't know whether I will get the pronunciation. Koyan Rubutu, Littafi na Daya. That's the title of the book. I did the illustration. When it came out, I said, "Ah, this is impressive," and so on and so on. And somehow, I just lost interest in doing that work for him. And I left. I left Ibadan that day. I didn't discuss any further. Probably because the impression that we had of psychologists, people who can read mind, people who have nothing to do than to sit down and read minds. So I lost interest and I moved. If it's not because of the coming of Professor Balogun, I never knew that you use this kind of instrument. And my bringing him is very strategic. As one of the foremost professor of psychology in Nigeria, I asked him, now that I'm here, and incidentally, your wife is here, I will give you work. Will you do it or not? He said that UI will not allow me to. I said, okay, be visiting.
Accepting that, I charge him with two things. Help give that department leadership and use your connections. I didn't know that our friend is going to be one of his contacts, the first contact. Use your connection that whatever that department may require, get it for us. Those are just two things. Every other thing that you will be given by the faculty or departmental level is secondary to those two things. And I'm happy that today, the first set of equipment have been donated. I thank the dean for the general interest you give over to all the departments in your faculty. And I promise that having known the kind of things you need, the university will keep supporting. Thank you very much.
Thank you, sir. We'll take photographs at the entrance of this hall, so we'll follow you. And I've instructed that the photographs should be put conspicuously rather
Who do they put this thing for?
Sorry, sir. Sorry, sir.
Yeah. Báwo ni o? Jẹ́ n pè é padà ní ìṣẹ́jú 2 mo wà ní. Tí o ti dé ni.
Right.
Sir, where wọ́n dún lẹ̀, ẹ dún lẹ̀ sir. Ẹ bá mi, ẹ má bá mi.
Ọ̀yá kúrò náà, kúrò náà.
Wà ní lálẹ́, àlè yàrá.
Kí ni ẹ sọ? Àlè yàrá.
Mo ń sọ fún ẹni.
Ẹ máa ṣáájú àwọn tẹ̀fẹ́ yà fọ́tò tẹ̀fẹ́ yà.
This already. Ó yá. Ó yá kí díẹ̀ mọ̀ bọ̀ díẹ̀.
Ẹ jẹ́ ká.
Ó yá.
Bàbá.
Ẹ máa bọ̀ nbí, ẹ máa bọ̀ nbí.
Sókè ọ̀rọ̀.
Clear bá.
HOD ẹ wo.
HOD, face here, HOD. Thank you. Raise the sign up. Raise the sign up a little. Okay, thank you very much.
Kó máa ṣe fún ọgbọ́n tó máa. Kámẹ́rà ẹ̀ máa ń
Sorry.
You are presenting personally.
Aya.
Ẹ má bínú sí wa, a tún ṣe inaugural.
Try o. Well, when I was in Yoruba, but you are speaking very well. But I've stayed in Yoruba land for long.
But I know you very well.
You know me?
Very well.
Very well.
He's Yoruba. He was just born in. He has been here for a very long time.
Hey, this now
That's the husband of the University of Yoruba.
Kábíyèsí o.
Mo ti ń pè é látàárọ̀.
Dára ni.
Àbọ̀ dúpẹ́ tí Àyìnlá. Àárọ̀ ìlú pè mí. Àlẹ́ àárọ̀ ìlú pè mí. Tó mo lọ́kọ́ lórí pílàfọ́ọ̀mù kan. Olùdókè mi náà ó pè é kì í. Ọ̀dọ́kọ̀ pè mí láàárọ̀ yìí.
Walk this way. Walk this way.
Sàkó.
Yes, sir.
Ó ti kò kọjá rí.
Yes, sir.
Doctor.
Ṣígbọ́dẹ ẹ wá jókòó láàrin àwọn ìyàwó ìyàwó.
Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́.
Kí ni ṣe é dẹ̀ ṣe báyìí? Láàrin àwọn òbí olóbìn.
Mo jókòó ẹni obìnrin ọmọ Mo jókòó lọ́dọ̀ àwọn ìyàwó ọ̀gá mi.
Iṣẹ́ tó wá máa fi
Subject to information. Tó kọ́ pàtàkì tó kọ́ pàtàkì tó kọ́ pé wọn ò tí kò wọ́n ní subject to
Kí ló dé lẹ́dàpọ̀?
Òye mi o. Ẹ̀yà orúkọ gbọ́dọ̀ ilé dáadáa.
Information of resource. Ìfà ó gbé bí olóògbé bí olóògbé gbà títí tó bẹ̀rẹ̀ tó gbé olóògbé sọ̀rọ̀ pé tó gbàṣẹ́.
Tí kò sí láì
Wọ́n sọ pàtàkì bí ọdún 2 mẹ́ta wá ní kí lọ mú wá wọ́n sì wá lọ gbà á.
Ó yẹ kẹ́ ẹ kọ́ bàtà.
Mi ò rí transit rí wa.
Admission ló wà fún fọ́dà.
Mi ò rí rí.
Ẹ̀rí bàtà ẹ̀ lọ tẹ̀sí sí. Ẹ mọ̀ béèrè fún ìjọba fẹ́ ṣe further education ni. Confidential matter.
Normally, ìtàn bá fi máa lọ fún further study, a máa send ẹ̀.
Ọ̀rọ̀ school náà ló ń sọ yẹn.
Students also deserve to see and have
Ṣẹ́yìn wà.
No problem. No problem. No problem. You're welcome. Right. Where I'm going. Sorry. No.
Àwọn.